Ṣé ẹ kò gbàgbé ibi tí a bá ìtàn Fábùnmi Òkè Ìmẹ̀sí, ìyẹn Fábùnmi Ìṣọ̀lá Ọ̀ràràládé? Ṣé ẹ kò gbàgbé ibi tá a bá a dé ní ọ̀sẹ̀ tó kọjá? Ṣé ẹ kò gbàgbé pé a ti jẹ́ kó di mọ̀ ìpè lẹ́yìn ọdún 3 tí ìyá ẹ̀ tó fi ro oyún ẹ̀ kiri, ó mà bí ọmọkùnrin náà lẹ́yìn ọdún 3? Ṣùgbọ́n kàkà kí ariwo ayọ̀ kò sọ nínú ìdílé ọmọọba Adésọyè tó jẹ́ bàbá ọmọ náà, nínú oṣù kejì ọdún 1850 tí wọ́n bí Fábùnmi Òkè Ìmẹ̀sí, ariwo ìbànújẹ́ inú mà sọ nínú ilé wọn, nítorí pé ìrísí ọmọ náà kò jọ ọmọ tuntun, ó jọ àbàmì ọmọ. Kódà bó ṣe wo eyín méjì lókè ńlọ́wọ́ méjì nísàlẹ̀, èyí tó jẹ́ nǹkan tí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọmọ tuntun. A jẹ́ kí ẹ mọ̀ pé èyí ló jẹ́ kí ọmọọba Adésọyè, ìyún bàbá Fábùnmi Òkè Ìmẹ̀sí, àti ìyá ẹ̀ náà panupọ̀ pé irú ọmọ eléyìí kì í ṣe ọmọ tó ń bá ní kalẹ̀ o, ọmọ téèyàn tètè rán padà sí ọ̀run alákejì ni, àti wípé àwọn ní láti pa á kó má bàa gbé ilé ayé, nítorí pé yóò dààmú àwọn pẹ̀lú bó tiẹ̀ ṣe lo ọdún 3 nínú oyún ìyá ẹ̀. A jẹ́ kí ẹ mọ̀ pé ẹgbẹ́ òkè kan tí wọ́n ń pè ní Látọ̀pá ní Òkè Ìmẹ̀sí, tí ò fi bẹ́ẹ̀ jìnnà sí agbègbè Aníyẹ̀lóyè ní ìlú Òkè Ìmẹ̀sí, ìní wọ́n lọ ju Fábùnmi Òkè Ìmẹ̀sí sí o, lérògbà pé oòrùn àtàwọn ẹranko burúkú yóò pa síbẹ̀. Ẹ tún káàbọ̀ lọ́sẹ̀ yìí, ṣàlàáfíà lẹ́wà, àkóbásìkò ìṣeré o, ara kò kúkú ní ní wà lágbára Ọlọ́run. Gbàrà tí wọ́n gbé ọmọ ìjú sórí àpáta ní Látọ̀pá, ìní ọmọ náà bẹ̀rẹ̀ sí ní sun ẹkún o. Ṣé ẹ mọ̀ pa ti jẹ́ kí ẹ mọ̀ pé Fábùnmi Òkè Ìmẹ̀sí odidi ọdún 3 ló lò nù yẹ́ ẹ̀. Ohun ẹkún ẹ̀ ó mà lọ sókè tààtàtà. Kíá sì làwọn tó ń gba ẹgbẹ́ òkè náà kọjá ni wọ́n mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ pẹ̀lú ariwo ẹkún o, ìyẹn ariwo ẹkún ọmọ tuntun tí wọ́n ń gbọ́ náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ nínú àwọn tó ń kọjá ni wọ́n máa gba ibi òkè yìí lọ. Wọ́n lọ wo ohun tó ń pariwo ńgbà tó ti máa pariwo ọmọ ẹkún tuntun ni. Èèmọ̀ máa ṣẹlẹ̀, níṣe ni wọ́n máa rí ọmọ tuntun jòjòló tó ń sunkún kárakára. Bẹ́ẹ̀ ni ọmọ náà ó kọ̀ tí kò kú o, pẹ̀lú bí òtútù ṣe mú tó, tí atẹ́gùn tó fẹ́ sí, tí òòrùn tó ń pa á, ọmọ yìí ò máa kú. Ṣe mọ̀ pé ó bá jẹ́ àsìkò yìí, tó bá jẹ́ ọmọdé tí wọ́n gbé ọmọ tuntun jòjòló tó gbé sínú atẹ́gùn tó tún wá jẹ́ inú òòrùn tó kọjú ẹ̀ sí òòrùn, ọmọ náà yóò ti kú. Ṣùgbọ́n Fábùnmi Òkè Ìmẹ̀sí kò máa kú o, níṣẹ́ ló dúró gidigba tó kàn ń pariwo tó ń ké lókun rárá. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ń gbà táwọn tó ń kọjá lẹ́gbẹ̀ẹ́ òkè Látọ̀pá ìwádìí Fábùnmi Òkè Ìmẹ̀sí ọmọ tuntun jòjòló, ẹ̀rù bà wọ́n, wọ́n pe ara wọn jọ, wọ́n pélé lórí. Ṣùgbọ́n àwọn tó rí ọmọ yìí náà, àwọn náà mọ̀ pọ̀ máa bà mí ni. Wọ́n rí i pé ìrísí ẹ̀ ò bani lẹ́rù, eléyìí sì kọjá téèyàn ń gbé lọ́lé. Báyìí ni àwọn èèyàn yarí pé àwọn ò lè gbèrú ọmọ eléyìí lọ́lé o. Kíákíá ni wọ́n pariwo lọ sí ààfin ọba ìlú láti sọ nǹkan tí ojú wọn rí. Ẹ̀yin ọ̀gbọ̀gbọ́n èèyàn tó ń gbádùn ìtàn yìí, ọba ìlú Òkè Ìmẹ̀sí máa pa àṣẹ ńlá lórí ọmọ tuntun jòjòló oyún Fábùnmi Òkè Ìmẹ̀sí yìí. Ǹjẹ́ irú àṣẹ wo ìní ọba pa lórí ọmọ àbàmì yìí? Níbo ni Fábùnmi Òkè Ìmẹ̀sí ti rí orúkọ tí gbogbo ayé fi ń pè é, níwọ̀n ìgbà tí ìyá àti bàbá ẹ̀ kò fún lórúkọ tí wọ́n tó gbé jù sígbó? Ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa, nígbà tí a máa tẹ̀síwájú nínú ìtàn akọni ọkùnrin ọmọ bíbí Òkè Ìmẹ̀sí yìí. Àdúrà wa ni pé àní gbàròyìn ìbànújẹ́ o, ìròyìn ayọ̀ ìlà àgbà nínú ilé wa, tọmọtọmọ, tọkọtọkọ, tẹbí taratara. Ó dàbọ̀.